Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa níkànnì Otasansan TV. Ọba Èdùmàrè yóò máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, yóò máa dáàbò rẹ̀ bò wá. Orílẹ̀-èdè Nàìjíríà ó ti dé ojú ọ̀gbagadè báyìí, ó ti di kóníkálukú ọmọ sun àsùnpara. Bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí gan, ẹ kọ́kọ́ máa bá ní share rẹ̀, ẹ bá ní share rẹ̀, ẹ bá ní share rẹ̀ lórí Facebook, ẹ bá ní share rẹ̀ lórí Twitter, ẹ bá ní share rẹ̀ lórí Instagram, torí nǹkan tí a tún fẹ́ sọ, nǹkan tí ó yẹ kí tonílé tàlejò, nǹkan tó yẹ kí wọ́n gbọ́ ni. Ó yẹ kọ́mọdé ó gbọ́, kágbàlagbà ó gbọ́, kọ́mọdé ó gbọ́, kí onílé ó gbọ́, kálejò ó gbọ́, torí pé ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀ Nàìjíríà òun náà ni a fẹ́ sọ. Pẹ̀lú bí nǹkan ṣe ń rí yìí tí kò síbi tó rọrùn mọ́, oko ò ṣeé gbé, ilé ò ṣeé sùn sí, ọgbà ilé ìjọsìn ó dogun, ìbẹ̀rùbojo la fi ń kírun, ìbẹ̀rùbojo la fi ń ṣe ìjọsìn ní church. Pẹ̀lú bí nǹkan ṣe rí yìí, kò wá síbi tó safe mọ́, àfi kọ́ba Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Níbi tí nǹkan dé dúró, ẹ rí i pé àwọn aláṣẹ wa gan, àwọn gan ti ń sọ wípé kó ń kálukú ó lọ mọ́ wá nǹkan ìṣọ́ àti ààbò tó kálukú ó fi máa ṣọ́ ara rẹ̀, kálukú ó fi máa dáàbò bo ara rẹ̀, torí pé n tó jẹ́ ká máa sọ eléyìí ni pé àwọn gan ti mọ̀ yìí pé agbára àwọn ò ká ètò ààbò ilẹ̀ yìí mọ́, agbára àwọn ò ká mọ́. Àwọn ẹ̀ṣọ́ aláàbò wa gan ta ní agbọ́kànlé pé wọ́n máa ṣọ́ wa. Ẹ̀yin náà rí bí àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, àwọn Fúlàní, àwọn agbébọn yìí bọ́n ṣe ń ṣèkọlù sí àwọn ẹ̀ṣọ́ aláàbò tá a la gbójúlé. Ẹ̀dùn ọ̀ràn ibi tí nǹkan wa dé dúró yìí, kí wàá la fẹ́ ṣe? Kò sí tá a fẹ́ ṣe ju wípé kó ń kálukú ó padà lọ sí ká padà lọ sí ìṣẹ̀ṣe, ká padà sí ìṣẹ̀ṣe, torí pé àwọn baba ńlá wa wọ́n ní nǹkan tí wọ́n fi ń ṣe ààbò fún ara wọn látìgbà wáṣẹ̀ tó sì wà dé sìn. Àwọn ọ̀nà táwọn baba wa ńlá, àwọn baba ńlá wa yẹn tí wọ́n ń lò ńgbà yẹn, tí wọ́n fi ń ṣọ́ra wọn, tí wọ́n fi ń dáàbò bo ara wọn lọ́wọ́ àwọn oníjàǹdùkú, lọ́wọ́ àwọn agbébọn, lọ́wọ́ àwọn ọ̀tá wọn nígbà yẹn. Ẹ̀ náà náà padà sí, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ sábúlé, ẹ jẹ́ ká padà lọ sílé, ká lọ bá àwọn baba tán kù yìí. Nǹkan yìí sì wà lọ́wọ́ wọn, ṣùgbọ́n torí wípé a béèrè, torí wípé a béèrè, torí wípé ọ̀làjú ó ti gba gbogbo ẹ̀ ní ó jẹ́ káwọn náà sọ nǹkan kan, but kíní yẹn sì wà lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká lọ bá àwọn baba yìí kí wọ́n fún wa ká béèrè bó la ṣe fẹ́ ṣe é, ọ̀nà wo la máa gbà tá fi máa dáàbò bo ara wa, torí pé ibi tí nǹkan dé dúró yìí, tí èèyàn bá sùn nílé rẹ̀ lálẹ́, kò dájú, kò lè fọ́gbọ́yà yìí pé fúnra òun lòun ó jí, àbí pé bóyá nǹkan kan ò ní ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́. Ibi tí nǹkan dé dúró yìí, tí èèyàn bá tọ́lọ́ bá tún wá sọ̀yàn, tí èèyàn tó wá jí, tí èèyàn tó wá fẹ́ jáde nílé láàárọ̀ kùtùkùtù, kò sí àrídájú wípé ah, òde tó ń lọ yìí o, bó ṣe ń jáde yìí o, òun ó wọlé padà o. Torí kíni? Torí pé tó ààbò ó ti mẹ́hẹ̀ ẹ́, oko ò ṣeé gbé, ilé ò ṣeé lọ, ojú ọ̀nà gan ìbẹ̀rù la fi ń rìn ní gbòòrò tó fi mọ́ tolówó tálíkà. Sẹ́yìn náà ti rí báyìí. Ìdí rẹ̀ tá a sọ wípé kẹ́ ẹ bá ní share fídíò yìí, ẹ bá ní share rẹ̀ ní Facebook, ẹ share rẹ̀ ní Twitter, ẹ share rẹ̀ ní Instagram. Ẹni tó yọ̀ bá ti subscribe síkànnì yìí, ẹ bá ní subscribe. Àwọn nǹkan tá à ń sọ lórí ìkànnì Otasansan TV yìí, nǹkan tí yóò ṣe wá láǹfààní tó jẹ́ pé gbogbo wọn tá a jèrè ń bẹ̀, òun náà la máa ń sọ tí ó ṣe gbogbo wa láǹfààní. Ẹ̀yin náà ẹ wo àwọn rògbòdìyàn, àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ ilẹ̀ Haúsá, ń fa wàhálà ń bẹ̀, ìkọlù ń wáyé ń bẹ̀, ilẹ̀ Íbò ìkọlù ń wáyé ń bẹ̀, ilẹ̀ Yorùbá ìkọlù náà wáyé ń bẹ̀. Kí ló dé? Kí ló dé kò wá sí ẹkùn ibìkan tó safe mọ́? Kò sí region tó safe mọ́. Western region ní o, Eastern region ní o, Southern region ní o, everywhere ó ti polúkúsùmùsù báyìí. Àfi kọ́ba adẹ́dàá, kọ́ba Elédùmarè kó má wò wá ràn, kó dá sọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè yìí, kó fi ìṣọ́ àti ààbò rẹ̀ kó máa fi dáàbò wá. Tí àwa àkàntì ẹ̀ lè sọ wípé àwa àgbàlagbà gan kò sọ̀gbọ́n, kò sí nǹkan kan. Táwa sọ àwọn ọmọ kékeré, àwọn ọmọ wẹ́wẹ́, ilé ìwé náà kò sí bí bá ṣe ń ya wọlé ìwé, bẹ́ẹ̀ náà ń ya wọlé ìjọsìn, máa ń ṣèkọlù. Ah!